Ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi náà ṣe wà lénìí. Ìkan tí mo mú dání, tí mi bá mú dání báyìí, ó ṣeé ṣe kí n gbàgbé ìkan tí mo fẹ́ sọ nípa ẹ̀. Rí fídíò tó lecture tó jọmọ́ tiwantiwa tó ní ṣe pẹ̀lú kíní tí mo mú dání. Ẹ follow mi kẹ́ ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ nípa ẹ̀. Ah, mo ṣe fídíò lánàá, wọ́n ní èèyàn kan ní mo bínú tán. Mi ò kò ṣe bínú tán nìyẹn, yà bínú tán. Ìfẹ́ náà là ń pè é. Tó bá nífẹ̀ẹ́ èèyàn, wàá correct ẹ̀, ṣùgbọ́n tó o bá nífẹ̀ẹ́, wàá dákẹ́. Yẹn ní mo ṣe mistake lọ, wàá dákẹ́ ni. Ìfẹ́ là ń pè é. Mo nífẹ̀ẹ́ regime yìí, mi fẹ́ kí mistake wà, mi fẹ́ kí mistake wà. May God lead us through. Africa, Nigeria, united we stand, divided we fall. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ rí title. Ọlọ́run ní jẹ́ ń gbàgbé o. Tó bá ti ń gbàgbé, ẹ mọ̀ ya, ẹ mọ̀ ṣẹ́jú sí mi pé àjà ẹ ti ń gbàgbé, ẹ ti ń gbàgbé. Kí ní tẹ ẹ jẹ́ fi dání jẹ́ ìjùlẹ̀ wọ́n romi náà. Ẹ̀yin náà rí title. Àwọn nǹkan tá à ń teach yìí, àwọn míì ò ní orí ọ̀fẹ́ láti lè láti lé orí ọ̀fẹ́ ní social media. So ẹ má fi hypocrite, ẹ má fi para yín. In fact, enough of pé kí n tiẹ̀ mọ ṣe slang yẹn. Tẹ́ bá ti rí mi, ẹ ti mọ nǹkan tí lecture mi entails. Please subscribe, subscribe and follow me on page Facebook lórí On Point by Two. Yes, On Point by Two. Profile wa Halima Suleiman bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ lọ follow mi lórí On Point by Two ni. Thank you so much. Ẹnìkan tèmi ló kàn sí mi, ó ní On Point, tí ìyàwó bá ṣe nǹkan oṣù ńkọ́, tó ń dẹ̀ fẹ́ dà ọmọkùnrin, kí ni kò ń ṣe? Òun ò dẹ̀ níyàwó méjì. Well, ara àdí tí wọ́n fi ní kẹ́ fẹ́ ìyàwó méjì náà nìyẹn, kẹ́ fẹ́ ìyàwó mẹ́ta, kẹ́ fẹ́ ìyàwó mẹ́rin. But bí economy ṣe rí, you have to cut your coat according to your size. Manage ọyọ̀ kan yẹn náà bẹ̀ pẹ̀lú báyìí. Ó fẹ́ ṣe, ìyàwó rẹ̀ dẹ̀ understand situation yẹn, nítorí pé ó ti ń ṣe nǹkan oṣù, kò sí oore ọ̀fẹ́ àti dóòbò nìyẹn, àbí? Yes, Alukurani náà gan sọ bẹ́ẹ̀ pé ẹ mọ́ ń dóyàwó yín nígbà tí ó bá ń ṣe nǹkan oṣù. Ṣùgbọ́n tí kò bá lòdì sí ẹ, tó bá lòdì sí ẹ̀sìn yẹn o, o lè dó ọyàn, o lè dó ọyàn. Báwo wọ́n ṣe wá ń dó ọyàn? Èmi ń sọ eléyìí nítorí èèyàn tó béèrè ni o. Ìyàwó rẹ tó bá yẹ pé òun náà ó nífẹ̀ẹ́, kò fẹ́ kí ó lọ ta, tó bá lọ ta, tó bá lọ ṣèṣekúṣe ta, àìsàn oríṣiríṣi wà ń ta, oríṣiríṣi kan wà ń ta. Ẹ̀sìn mọ́ manage èyí tẹ́ níná kí Ọlọ́run tó pèsè ìyàwó méjì mẹ́ta. Ó mú ọwọ́ rẹ̀ méjèèjì, ó fi pack ọyàn ẹ̀. Ó kéré ni o, ó tóbi ni o, ó fi pack ẹ̀ papọ̀ mọ́ra wọn. Ó pack ọyàn, ó mọ wọlé síbí, ó mọ wọlé náà síbí, ó fi pack ọyàn báyìí. So ìwọ wàá ti okó yẹn bọ̀, wàá lubricate ẹ̀ o. So ibi àárín ọyàn ni wàá mọ dó bí ẹni tó ń dòbò. That's it. So tó bá dẹ̀ ìyàwó ẹ̀ bá fún ẹ ní àwọn ringing tone tó máa ń fún ẹ nígbà tó bá ń dó sàlẹ̀ yẹn, wàá rí pé wàá dà. So òun ìyàwó rẹ̀ títí ẹ̀, ọwọ́ méjèèjì rẹ̀ orí ọyàn ló máa wà. Ìwọ ọkọ, ó ní oore ọ̀fẹ́ láti tún máa ṣe nǹkan míì. Maybe kó máa fọwọ́ pa á létè ní o, kó máa kiss ẹ ní o, kó máa fọwọ́ ra á lójú ní o, kó máa fọwọ́ tẹ side side ibi ọyàn ní o, kó tún máa fọwọ́ tẹ orí ọyàn ní o. Nǹkan tí ìyàwó rẹ̀ wá lè ṣe, òun ní pé ẹnu rẹ̀ ó máa fi ra orí okó rẹ̀. So with good ringing tone, yes, oh baby, yes, ọkọ mi, olówó orí mi, mò ń gbádùn ẹ, yes, ṣe sí dáadáa, yes, ọkọ àtìyàwó ó máa dà. I don't need to exaggerate that lesson well too much. Ìwọ tó bá ti understand èyí tí mo ṣe yìí, rewind and rewind. Tó bá fẹ́ pè mí fún irú lecture báyìí, 1 hour is 10,000. Kọ́lọ́n jẹ́ tẹ̀ tí wọ́n á ráyè gan ni, you understand? So but little one yìí, ó wà òkè, ó dà. Tó yẹ kó ti wà lọ́kàn kó fẹ́ dà ní, wàá dà. Ìwọ sì ni o mọ bí wọ́n ṣe ń bára rẹ ṣeré, o mọ bí wọ́n ṣe ń ṣe masturbation. Yes, wàá dà. Inú ìyàwó rẹ náà ó dẹ̀ dùn, wàá dẹ̀ lọ sùn. Ìfẹ́ yẹn ó tún máa pọ̀ sí ni. Tó bá dẹ̀ parí, ẹ̀sán tún continue. Ẹ̀yin tèmi, that is that. Mo believe pé I understand pé o ò lè dóbò nítorí one or two things tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, torí ó ń ṣe nǹkan oṣù, dó ọyàn. Then ìgbà míì náà máa wà, kì í ṣe nítorí pé nǹkan oṣù lásán, kì í ṣe nítorí nǹkan oṣù nìkan. Ìgbà míì náà máa wà pé ọkọ kàn wò pé, "Ah, let's try something else." Variety, ọkùnrin like varieties, you understand? Just try something else. Ọkùnrin like adventure, you understand? Ẹ lè try eléyìí náà wò. So yẹn, ẹ lè try eléyìí. So tó o bá dóbò, o lè dó ọyàn.
Èmi ò sí nínú. Yes, èmi mò ń sọ ọ̀rọ̀ fùrọ̀ níjọ́ wo, èmi I'm not party to that o. I have to be serious with you, torí èèyàn kan bá mi ṣe àwàdà rẹ́dẹ̀rẹ́dẹ́ pẹ̀lú comment. Rárá, I'm not a party to that. Mo ti sọnù fídíò mi kan pé ìbá ẹ kán mọ báyọ̀ síbi tí ìgbẹ́ ti ń jáde. Irú enjoyment wo nìyẹn? Enjoyment ò tí ì tán ní níwájú. Mo sọ fún yín pé ìpele ìpele, ìpele ìpele ojú òbò, orúkọ orúkọ tó ń jẹ́, ẹ̀yin gan ò lè jẹ́ tán. Ká tó wá bọ́ síbi tí ìgbẹ́ ti ń jáde, ẹ wàá mọ̀ ṣe lọ́wọ́ ìgbó tó wá jẹ́. Ẹ tiẹ̀ mọ́ bà plan fídíò mi jẹ́, you understand? Èmi, I'm not party to ojú òbò, ojú fùrọ̀, láti mọ dó fùrọ̀ mi tí ìgbẹ́ ti ń jáde. I'm not party to that. Ọkọ àtìyàwó, I'm not party to that. Ìyẹn Ọlọ́run ti lòdì sí i. Àìsàn mọ́ tètè jáde ńbẹ̀, àìsàn mọ́ tètè jáde ńbẹ̀. Mo ti ṣe yẹn lẹ́ńtì ní fídíò oríṣi mẹ́ta. Ẹ má jẹ́ kí n gbàgbé kíní ẹ̀yàn kan ti yín ojú sí mi. Ẹ má jẹ́ kí n gbàgbé. Ẹ̀yin tèmi, tẹ́ bá ti rí kíní pòròpórò ọkà bàbà, ẹ ti mọ̀ pé it's all about blood. It's all about blood. It's all about red blood cell. Shortage of red blood cell, òun ni àwọn olóyìnbó máa ń pè ní anemia. Anemia. So ní simple term tèmi máa sọ, òun náà ni pé ẹ̀jẹ̀. Tí ò bá ní enough ẹ̀jẹ̀, tí ò ní enough ẹ̀jẹ̀, dákun, láàrin èmi àti ẹ̀, ṣé wàá lè perform as ọkùnrin? In as much as ẹ mọ̀ pé a ti lecture pé ẹ̀jẹ̀ ni kíní bá ṣiṣẹ́, tí ọkùnrin bá dìde ńsìn, ẹ̀jẹ̀ ló flow sí ibi nǹkan ọmọkùnrin ẹ̀ tó fi dàbí pé ó fi nà, tó fi fẹ́ fi dó obìnrin. Tó bá dẹ̀ ti ṣe tán, tára ẹ̀ wálẹ̀, ẹ̀jẹ̀ yóò padà lọ sí various places. Téèyàn náà bá wá ní enough ẹ̀jẹ̀, ẹ̀jọ̀, ṣé ó máa ṣe dáadáa bí ọkùnrin? Hmm? Ṣé ó máa ṣe dáadáa bí ọkùnrin? Mi ò rò pé ó máa ṣe dáadáa bí ọkùnrin. Mi ò rò pé ó máa ṣe dáadáa bí ọkùnrin. Nítorí ẹ̀ ló fi dàbí ẹni pé àwọn míì, wọn ò ní ní energy àti ẹ̀ ti ṣe. Àwọn míì bá ti wọlé, ó lè kú nígbà míì. Àwọn míì gan bá ti ṣe, wọ́n á ṣe súẹ́súẹ́, wọ́n á jáde. Then wọn ò ní tètè mọ, wọn ò ní ní urge fún un, torí pé kò sí enough ẹ̀jẹ̀ náà ló fà á. Kò sí enough ẹ̀jẹ̀. So àwọn olóyìnbó, kí ni wọ́n wá sọ nípa red blood cell yẹn? Kí ni iṣẹ́ rẹ̀? Wọ́n ní red blood cell help to transport oxygen rich blood, helps to transport oxygen rich blood to organs throughout the body, helping the body to function well. Kì í ṣe nǹkan ọmọkùnrin nìkan o. Tó bá wò dáadáa, àwọn nǹkan míì náà lára rẹ̀ kò ṣiṣẹ́ dáadáa. Wọ́n wá tún further on sọ wípé lack of red blood cell may cause fatigue, which can occasionally cause erectile problem, just as what tá à ń sọ̀rọ̀ nísìn. People that suffers anemia, the same thing tá à ń sọ. See, people that suffers anemia have fewer healthy red blood cell than normal circulating in his bloodstream or bone marrow, or there is not enough hemoglobin in the cell. It's all about ẹ̀jẹ̀. Tí ọkùnrin ò bá ní enough ẹ̀jẹ̀, kò ní ṣe dáadáa bí ọkùnrin. Báwo la ṣe wá fẹ́ mọ̀ pé yóò ní kò ní enough ẹ̀jẹ̀? Báwo la ṣe fẹ́ mọ̀? Bá a ṣe fẹ́ mọ̀ ni pé ojú èèyàn náà ó mọ funfun, àtẹ́wọ́ rẹ̀, àtẹ́lẹwọ́ rẹ̀ ó funfun, you understand? Gbogbo ara rẹ̀ náà máa máa funfun, ẹsẹ̀ rẹ̀ náà, àtẹ́lẹsẹ̀ náà máa máa funfun, irun máa máa ré, ó máa máa rẹ̀ ẹ́ tó yẹ yín, àti ó máa lose appetite and at mímí, ó máa máa mí somehow. Then tó bá ti ṣiṣẹ́ díẹ̀, ó máa máa mí sókè sílé, ó máa máa mí. Tó bá lie down, ó máa máa feel bí ẹni pé heart ẹ̀ ó ń gbọ́ sound pom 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 ní etí ẹ̀, you understand? This could also lead, could mean something else o, but ó wà nínú ẹ̀, you understand? So then general weakness of the body and so on and so forth, àti nǹkan míì náà tí mi ò lè rántí sọ́nsìn. But ìwọ náà mọ kíní yóò mọ tọ́ka sí ẹ pé, ah, ó dàbí pé mi ì lẹ́jẹ̀ nífà. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ mọ́ fojú fo kíní ẹ yín mọ̀ pé nǹkan yẹn ló ń ṣe yín. So in as much as o ní ẹ̀jẹ̀, báwo ló ṣe máa ní blood flow sí organs tó fi ṣe nǹkan dáadáa bí ọkùnrin? Kò kí ń ṣe nǹkan ọmọ okó ẹ̀ nìkan ló máa affect, ó máa affect other places. So therefore, ẹ ti mọ̀ nǹkan tí mo sọ. Ìwọ tó bá suspect pé o ní anemia tó yẹ, lọ sí hospital, lọ sí hospital, bóyá wọ́n ní nǹkan tí wọ́n recommend. But on this one, as èmi herbal practitioner, ṣe é rí kínní àti úgú, a lè lò láti fi balance ẹ̀jẹ̀ wa.
Ugu tẹ́ ẹ mọ̀, ugu, ugu ẹ̀fọ́, ugu fresh one táwọn Ìgbò tán fi ń se ọbẹ̀ ẹ̀fọ́, ọbẹ̀ ugu. Ẹ̀hẹ́n. Òun lẹ máa mú, wàá fọ̀. Tó bá fọ̀, wàá wá fi iyọ̀ tíntínní, iyọ̀ tíún, wàá fi sí iyọ̀ tíún tó ní dàbí ẹni pé ó fi iyọ̀ sí o. Iyọ̀ yẹn ló máa jẹ́ kó gbó dáadáa. Wàá wá gbó là ìlà ìlà. Ẹ mọ̀ pé omi ó wà ní ugu. Kó gbó dáadáa, kó make sure pé ó gbó at least a cup or half cup. Máa mú yẹn láàárọ̀, mú constantly like that, ṣe like that fún 2 weeks, kó rí result yẹn. Then pòròpórò yìí, àní fílẹ̀ lẹ́ o. Pòròpórò ọkà bàbà, jẹ́ kí n sọ fún yín, ha, oore bẹ́ ń bí, oore ń bẹ́ ń bí. Ẹ̀yin tèmi, tí mo bá recommend herbs mi bí eré bí eré, ìkan ńlá ni o. Oore ń bẹ́ ń bí. Pòròpórò ọkà bàbà, kò sí kankan tẹ́ fi ṣe ju pé ẹ̀ ṣá sí wẹ́lẹ́wẹ́lẹ́ ni ẹ̀ ṣe é, wàá máa momi ẹ̀ ní alẹ́ or anytime from ìrọ̀lẹ́ sí alẹ́. Ṣáà máa mu omi, máa mu omi lè ní alẹ́, kó máa mu úgú láàárọ̀. Ṣe eléyìí náà fún 2 weeks, kó wo sample ẹ̀, you understand? 2 weeks yẹn as minimum lèmi sọ o. Ṣáà máa note ara rẹ títí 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 tí wàá fi rí pé ìwọ gan o ti feel okay, condition ẹ ti improve. So tí ẹ̀jẹ̀ rẹ bá balance, definitely ìwọ náà ẹ̀jẹ̀ rẹ ó circulate dáadáa síbi okó rẹ̀, wàá rí bí ṣe dáadáa. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bẹ́ẹ̀ ni. Kíní tí mo mention yìí, àwọn nǹkan méjèèjì tí mo mention yìí, àwọn tó ní sickle cell anemia náà, wọ́n lè lò ó, wọ́n lè lò ó. Níjọ́ wo mo mention pé kẹ́ include oní sickle cell ni o? Fún sickle cell, ẹ include èpo amùjẹ̀, ẹ include èpo igi àrà, ẹ include ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ń báwúrẹ́. Ẹ kọ́ lẹ̀lẹ̀. This is On Point by Two, using my words for this. Bye for now.